Agùnbánirò àtàwọn ọ̀dọ́ 23 dèrò àtìmọ́lé EFCC nìbàdàn, yahoo ni wọ́n ṣe. Pẹ̀lú bí agùnbánirò ṣe jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ sin orílẹ̀-èdè rẹ̀ lẹ́yìn tó ti kẹ́kọ̀ọ́ jáde níléèwé gíga, tí ẹni tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ pàápàá sì jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó ń ṣiṣẹ́ sin ilẹ̀ baba ẹ̀ gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀, ọ̀nà méjèèjì téèyàn ń gbà sin ilẹ̀ baba ẹ̀ ló ṣeé ṣe kí ọmọkùnrin agùnbánirò kan ṣe àkànpọ̀ rẹ̀ báyìí pẹ̀lú bó ṣe ń rìn ní bèbè ẹ̀wọ̀n. Agùnbánirò yìí, Ògúndáhùnsí Victor Olùdáre, pẹ̀lú àwọn 23 23 míì lọ́wọ́ àjọ EFCC tẹ̀ fún ẹ̀sùn jìbìtì lílù lórí ẹ̀rọ ayélujára. Nígbà tó ń fìdí ìròyìn yìí múlẹ̀ fáwọn oníròyìn nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sí wọn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 19 oṣù karùn-ún ọdún 2023 yìí, alūkkóró àjọ Economic and Financial Crimes Commission (EFCC), Ọ̀gbẹ́ni Wilson Uwujaren sọ pé kì í ṣe ojú kan náà làwọn agbófinró ti rí àwọn mẹ́rẹ̀ẹ̀rìnlélógún mú. Níṣẹ́ ni wọ́n lọ́ọ́ ká wọn mọ́ ibi tí kálukú wọn fara pamọ́ sí ọ̀kọ̀ọ̀kan èjèèjì lẹ́yìn tí àwọn èèyàn náà ti ta wọ́n lólobó nípa wọn ni wọ́n he wọ́n. Orúkọ díẹ̀ nínú wọn ni Habib Lawal Abdullateef, Jaiye Gbọ́láhàn Emmanuel, Giwa Usman Dọ́lápọ̀ àti Ọláwálé Tósìn Ṣẹ́gun. Ó ní àwọn èèyàn wọ̀nyí kò ní iṣẹ́ míì tí wọ́n ń ṣe ju kí wọ́n máa purọ́ tan àwọn èèyàn jẹ kí wọ́n sì máa gbowó ńláńlá lọ́wọ́ wọn lórí ẹ̀rọ ayélujára. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnnì olówó ńlá tí márùn-ún nínú àwọn afurasí ọ̀daràn yìí fi ń jayé kiri ìgboro làjọ EFCC gbà lọ́wọ́ wọn, nígbà tí àpapọ̀ fóònù tí wọ́n gbà lọ́wọ́ gbogbo wọn jẹ́ 35, 35. Lára àwọn nǹkan olówó ńlá tí àjọ EFCC tún gbà lọ́wọ́ wọn ní aago olówó iyebíye márùn-ún. Láìpẹ́ yìí ni wọn yóò fojú àwọn èèyàn náà balẹ̀-ẹjọ́ gẹ́gẹ́ bí Uwujuren ṣe fìdí rẹ̀ múlẹ̀. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.